Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Àwọn èèyàn ti cease láti amaze me. Just so funny at this stage of our life, for especially àwọn tó ti kọjá 50 years old, 60s, 70s, wọ́n sì believe pé àwọn èèyàn máa take nonsense àwọn. No, ìgbà tí wọ́n máa ń take nonsense ó ti kọjá. Do me I do you ní nísìn. God kò lè vex rárá, because if you place me last, I'm going to place you last. Energy for energy nísìn. Nǹkan tó bá ṣe fún mi ni màá ṣe fún ẹ. The only thing ni pé mi lè ṣèkà sí ẹ. Tí má dẹ̀ rí i pé you are taking advantage of my loyalty to you, my friendship, my family bondness or things like that, because you are my family, you taking advantage of me, I have to let you go, because o lè place me last nsìn kó expect kí n place ẹ first. Báyìí pé orí olúwẹ̀ ò pé àbíyàn ní dementia. Bó bá ṣe ṣe sí mi máa ṣe ṣe sí ẹ ń sìn. There is no time for nonsense. O ò pè mí sí nǹkan tó ń ṣe, ó ti pé gbogbo àwọn èèyàn, ó wá ronú kàn mí pé ó jẹ́ kí n pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I'm not going to come. I'm not going to come. O ò fi nǹkan dáadáa lọ̀ mí rí, àná fẹ́ kí n fi nǹkan dáadáa lọ̀ ẹ́? No, you are just taking advantage of somebody's kindness to you, and being nice to you is not weakness. Bó ṣe kọ́ olúkálùkù ó yàtọ̀, dẹ̀ni rírí ayé tó olúkálùkù ó yàtọ̀. Nowadays, wá ṣe ṣe sí mi, mo máa ṣe sí ẹ. Mi ì fẹ́ ọ̀rẹ́ tipátipá, mi ì fẹ́ family tipátipá, because bí ọ̀rọ̀ olórin kan, ó ní, "I'm allergic to ìsọkúsọ, I'm allergic to drama, betrayal, I'm allergic to it." Mi ì ráyè ìsọkúsọ rárá, mi ì ráyè àbòsí. Nǹkan tí mò ń lé ó ju gbogbo yẹn lọ. If you treat me good, I will treat you better. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gbọ́mọ nílẹ̀ ńsìn, tó bá fẹ́ yọwọ́ pé kò gbọ́mọ, á nawọ́ sókè. But some people, they are not growing up. They are growing older every day, but they are not growing up. Wọ́n rò pé eré ta ti ṣe maybe in our 20s, 30s, 40s, ká máa purọ́ fúnra wa, ká máa ṣe àbòsí ara wa, and we are still going to continue, forgetting pé àwọn ọmọ wa ń wò wá. A lot of our kids are doing the same rubbish now. They are not honest with each other, they backbite each other. Nǹkan táwa ìyá ṣe or bàbá ṣe, àwọn ọmọ yẹn náà ti ń ṣe. No, I'm not going to continue that life. Òrìṣà bí ò bá lè gbè mí ni, yọ̀rọ̀ra fi mí sílẹ̀ bó ṣe bá mi. I don't want anybody sitting on the fence in my life. You either be for me or you are not for me. You can't play both sides. Tó yẹ pé wàá ṣojú ayé níwájú àwọn èèyàn, lẹ́yìn wàá máa fi ẹnu bà ọ̀rẹ́ ẹ jẹ́, wàá tún máa rán àwọn èèyàn létí àwọn nǹkan tí ìyẹn ò rántí mọ́, pé ò rántí pé nǹkan báyìí ló ṣe fún ẹ ńgbà nǹkan báyìí. No, I want sincere people. I want people with diplomacy. I want people with integrity. I want people that are disciplined, they are with their brain, because ẹlòmíì ó dà pé wọ́n ní psychological problem ni. And if you have, go and see your doctor, kó prescribe oògùn tó máa lò fún ẹ. O lè máa fi tiẹ̀ kọ́ sí pé káwọn èèyàn má ní peace, kó má ní rest of mind, because you don't have rest of mind, because you are sad, you are not happy with your life. You want me not to be happy with my life? Kò jọ rárá. I'm not going to take that from anybody, even from my husband, from my children. Tó kù ní ayé mi sìn, I want peace. Mi fẹ́ kíyàn kan ní mi lára, mi dẹ̀ ní níyàn lára. Tí bá dẹ̀ ní ẹ lára, you have the right and the choice to cut me off. Tó yẹ kó mo ní ẹ lára, what you see is what you get with me. I'm not going to be doing this, ká máa play both sides. Wàá rí mi, wàá sọ̀rọ̀ dáadáa, wàá rẹ́yìn mi, wàá máa bá tọ̀tẹ̀ ẹ jẹ́. No, I don't want that kind of people in my life. Some people, they are not even jealous of what you have anymore. They are just jealous of your personality. They are jealous of báwọn èèyàn ṣe like ẹ.
Mi ì rán anybody níṣẹ́. Bó ṣe wù mí mo ṣe rọra ń lo life mi. I want to be happy. I want to respect everybody I meet, irregardless of their age. I want people to be happy beside me. Misery loves company nígbà mi, but I don't want misery people in my life. Má ṣàbòsí pẹ̀lú mi, mi ní ṣàbòsí pẹ̀lú ẹ. That's why when I see some people calling me, I don't pick up the phone. I will just say, "Text me," or I will call you back to any time, because lots of people, they don't get your back. Àwọn ló máa fi ọ̀bẹ gún ẹ, wọ́n tún máa béèrè pé why tó fi ń ṣẹ̀jẹ̀. I don't want that kind of people. I don't want pretenders in my life. I want people to be genuine, because we are at that age now. Most of our colleagues pé they are in their 60s. Imagine gbogbo nǹkan tá a ti ń ṣe pàtàkì ọdẹ ìlú yìí, we continue doing it, backbiting each other, máa sọ̀rọ̀ àbòsí lẹ́yìn, máa jẹ́ káwọn èèyàn kórìíra èèyàn, because you don't find your own happiness. You don't want people to be happy beside you. Àwọn ọmọ yẹn ti ń ṣe gbogbo nonsense yẹn sìn. No, I don't want that kind of person in my life. I'm telling you, if you are that kind of person, just remove yourself from my life. Or if you don't, I will remove you. I will create distance between me pẹ̀lú onítọ̀hún yẹn. I'm not going to be sitting with you. Because mo mọ̀ pé tí n bá jókòó tì yín, tí n bá dìde, ọ̀rọ̀ mi lẹ máa fi ṣe topic. I don't want that kind of people in my life. Mo fẹ́ tó yẹ pé tí n bá ṣe, ó máa pè mí pé ó kù díẹ̀ káàtó nǹkan tẹ́ ṣe yẹn. Má dé apologize wá pé nǹkan tó ràn, but don't be running to people. Ẹ lágbájá ṣe báyìí, tàmọ̀dú ṣe báyìí. You are grown, you are a lady. Ẹ má wà petty, ẹ má wà spiteful, ẹ má wà territorial. Because somebody is somebody's friend, you don't want them to be friend with anybody else. No, kò jọ rárá. And through èèyàn kan nìyẹn máa fi mọ èèyàn kan. You have your friends, I have my friends, I have acquaintances, I have good people in my life. But a little betrayal from anybody now, you gotta go. Tẹ́mi náà bá betray yín, just let me go. Ojú ayé yẹn, ẹ má ṣojú ayé pẹ̀lú mi, mi ní ṣojú ayé pẹ̀lú yín. Don't smile with me when you harbour hatred, grudge, you despise me. No, mi fẹ́ gbogbo ojú ayé friendship yẹn mọ́. I'm too grown for that. Nǹkan tí mò ń lé ó yàtọ̀ sí yẹn. Tó bá ti ní business idea tó lè mú owó wá fáwọn méjèèjì, don't call me anymore. Má call mi pé lágbájá sọ nǹkan báyìí nípa mi. Why are they saying that? Ìgbà ìwọ náà wà comfortable, you are listening to them. And what did you do? Did you fight for me? Did you protect me behind my back? Bí ọbẹ̀ yóò bá gbẹ́jọ́ anybody wá sọ́dọ̀ mi sì máa sọjú abẹ ní kò fónítọ̀hún ni. That person is not like that. A lè máa ṣeré, a lè ti jà, but I will let you know. Ó lè ṣe báyìí, o kò lè ṣe báyìí, mi ní purọ́ mọ́ anybody. Some people are noted for that. Tẹ́ ẹ bá ti bá wọn ṣeré mọ́, bí gbogbo èèyàn ṣe máa hate ẹ lọ́ máa wá káàkiri. That means you are not happy with yourself. And don't hold grudges. Mo kà á náà ni, don't hold grudges. Kó máa wish èèyàn kan ní pé kó má dáa fún. Ọlọ́run ò fẹ́ kàlàyé yìí. Gbogbo nǹkan tá à ń ṣe lọ́lọ́run rí. Bóyá má jẹ́ ká ṣàbòsí pẹ̀lú ra wa. Is getting too much. Chọ́chọ́chọ́chọ́chọ́chọ́ lórí lágbájá, òrántí kan tó ṣe fún ẹ 20 years ago. Why are you bringing that to that person's memory? Bẹ́ẹ̀ pé orí onítọ̀hún yẹn ti kú. Why are you throwing somebody under a bus? Why are you blowing somebody's candle out? Because you can't find yours. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Bí wọ́n bá ṣe jókòó tó bá ya fọ́tò, bẹ́ẹ̀ ló ṣe máa bá rẹ̀. Just sit down one time and take a reflection of your life. Kí ló fà á tí mo fi wà unhappy? Àfọwọ́fà wa nígbà míì. Because when, like, for example, wọ́n ní kó lọ sí school, lọ sí school, ó wá rí ẹni tó achieve ní wá ń bí ẹ. No, àfọwọ́fàyàn nìyẹn. Wọ́n ní kó má mutí, òun mutí, wọ́n wá diagnose ẹ with liver problem, ó wá ń bínú sáwọn kan. No, àfọwọ́fàyàn nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa o, but it's just getting too much for me and I don't want my name on anybody's mouth. So tó ẹ̀ bá tí Ọlọ́run ò bá fẹ́ bà tiyín jẹ́, When I offend you, come to me. If you offend me, I will go to you straight. Tó bá ṣẹ̀ mí, tí mi bá béèrè lọ́wọ́ ẹ, kò jẹ́ nǹkan kan sí mi, because a lot of people, they are nothing to you. Tó bá ṣẹ̀ wá kàn wò pé it's one of those things. Àwọn tó bá ṣẹ̀ tí inú máa bí ẹ jù ni àwọn tó gbé ọkàn ẹ lé, tó rò pé wọn ò lè dá ẹ. But anybody will die anybody anytime. Àwọn tó ń tọ́jú jù, tó ń ṣoore fún jù, àwọn lọ́kọ́kọ́ máa dà ẹ́. So má expect anything from anybody. Bí quote kan tí mo rí kí tó jáde ń sìn: people will like you no matter what. If you are doing good, some people will like you, some people will not like you. Yeah, and if you are not doing good, some people will like you, some people will not like you. That's life. People prefer who they prefer. That's why ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká gbájú mọ́ ọ̀rọ̀ ara wa, because tí a bá gbájúmọ́ ọ̀rọ̀ ara wa, àwọn gangan tá à ń ṣe gbogbo wàhálà ìfọ̀n alọ́kọ́kọ́ máa bú wa pò rárá ilé ẹ̀. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But enough is enough. Grow up. If you need help, go and see a therapist. I'm even thinking of seeing a therapist too, to talk to therapists, because I don't want to take any BS from anybody. Don't take my kindness for weakness. I'm not weak. Sometimes I just give you a long rope, and tó bá ti yá, enough is enough. Ẹ máa bá ti yín lọ. I don't hate you. Kọ́lọ́run ṣe ọ̀nà wa ní dáadáa. Tọ́lọ́run bá ní ká pàdé, àpàdé. Tọ́lọ́run bá ní ká má pàdé, a lè má pàdé, bọ́ kí n ṣe bíi ti kú. You be hearing good things about them, kudos. When you hear good about me, kudos. But don't hear good things about me, kí ni máa bí ẹ? I'm not going to hear good things about you, kí ni máa bí mi? Ọlọ́run ò fẹ́ ká. God sees everything we are doing. Peace out. Ire o.